Aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà Buhari yóò tẹkọ̀ létí re ilẹ̀ Gẹ̀ẹ́sì láti lọ bá Ọba Charles ẹlẹ́ẹ̀kẹta ṣe àjọyọ̀ bí yóò ti ṣe gba ọ̀pá àṣẹ. Aláṣẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn orílẹ̀-èdè Nàìjíríà ti balẹ̀ sí ìpínlẹ̀ Rivers láti ṣíṣọ lójú iṣẹ́ àkànṣe ńlá níbẹ̀. Àjọ àwọn òṣìṣẹ́ tí ń lo ẹ̀rọ ìgbàlódé ní ilé ẹ̀kọ́ gíga gbogbo kìlọ̀ fún ìjọba láti tètè ṣe àfikún owó oṣù wọn pẹ̀lú ìdá 40. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, òṣìṣẹ́ elétò ààbò pàtàkì gbẹ̀mí lẹ́nu alákòóso fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lábẹ́lé ní orílẹ̀-èdè Uganda. Obìnrin kan mà ti pa ọmọ rẹ̀ ní orílẹ̀-èdè Egypt, bọ́ lórí iná jẹ àwọ̀ ara ọmọ náà. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Golden Eaglets orílẹ̀-èdè Nàìjíríà ti ṣèlérí láti dí àlàfo gbogbo èyí tó wà nínú ikọ̀ Eaglets kí ìdíje ó tó bẹ̀rẹ̀ lónìí. Nínú ìròyìn eré ìdárayá míì, agbáàrin gbùngbùn tẹ́lẹ̀ rí fún ikọ̀ Tottenham Jamie O'Hara ti béèrè fún dídá akọ́nimọ̀ọ́gbá Lampard dúró lẹ́nu iṣẹ́ lẹ́yìn ìgbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea fi apẹ̀rẹ̀ bu omi ìyà mu lánàá. Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ kẹta oṣù karùn-ún ọdún 2023. Ìròyìn àgbáyé òun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Àbíọ́dún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Muhammadu Buhari yóò tẹkọ̀ létí lọ sí ìlú London nílẹ̀ Gẹ̀ẹ́sì lónìí tí ń ṣe ọjọ́ kẹta oṣù karùn-ún láti lọ́ọ́ rèé darapọ̀ mọ́ àwọn adarí nílẹ̀ àgbáyé pátápátá yòókù nínú bí wọ́n ti yóò ṣe ṣe àjọyọ̀ fún gbígba ọ̀pá àṣẹ ọba Charles ẹlẹ́ẹ̀kẹta pẹ̀lú bí olórí rẹ̀ Camilla yóò ti ṣe gorí ìtẹ́ pẹ̀lú ọba Charles. Ìròyìn ti léde pẹ̀lú àtẹ̀jáde tó wáyé látọwọ́ Fẹ́mi Adésínà, ìyẹn ọ̀gá àgbà tó ń ta amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn fún aláṣẹ Muhammadu Buhari, níbi tí wọ́n ti ń ṣàlàyé pé aláṣẹ Muhammadu Buhari yóò máa tẹkọ̀ létí lọ sí orílẹ̀-èdè sí ilẹ̀ Gẹ̀ẹ́sì lónìí olónìí láti lọ́ọ́ rèé ṣe ìpàdé ńlá kan pọ̀ pẹ̀lú àwọn tí ó jẹ́ adarí adarí ní ilẹ̀ gbogbo ní ilẹ̀ àgbáyé o. Ìròyìn ti tẹ̀wájú pé yàtọ̀ sí yẹn, ìjókòó ńlá yóò wáyé ní ọjọ́ kẹfà oṣù karùn-ún ní ọjọ́ Sátidé ń bẹ̀. Ìròyìn èyí tó ṣàlàyé pé àwọn adarí láwọn ẹgbẹ́ Commonwealth gbogbo wọn yóò jókòó láti ṣe ìpàdé ńlá kan pọ̀ èyí tí yóò wáyé ní ọjọ́ karùn-ún oṣù táwa yìí. Wọ́n pé àmọ́ ọba àlàyé ìyẹn Charles ẹlẹ́ẹ̀kẹta ni yóò gba ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí ọba àlàyé ní ilẹ̀ Gẹ̀ẹ́sì láìpẹ́ láì jìnnà ní ọjọ́ kẹfà o. Wọ́n pé àwọn tí ó jẹ́ ọ̀gá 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 ọ̀gbà fún iléeṣẹ́ àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tẹ̀lé aláṣẹ Muhammadu Buhari òun lọ náà ni akọ̀wé àgbà Boss Mustapha, tóun ti alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèrè ìyẹn ọ̀gá àgbà Godfrey Oyama, àti alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn lórílẹ̀-èdè wa Nàìjíríà Alhaji Lai Mohammed, àti ọ̀gá àgbà tí ń rí sí ètò ààbò lọ́dọ̀ aláṣẹ Muhammadu Buhari Babagana Monguno, pẹ̀lú ọ̀gá àgbà èyí tí ń rí sí ọ̀rọ̀ ìtẹlẹ̀múyẹ́ fún ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà Ahmed Rufai Abubakar àtàwọn yòókù. Aláṣẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ti balẹ̀ sí ìlú Port Harcourt láti lọ́ọ̀rẹ́ bá wọn ṣiṣẹ́ lójú iṣẹ́ ńlá kan àkànṣe èyí tí gómìnà Nyesom Wike tí ó ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Bọ́lá Ahmed Tinubu òun ló balẹ̀ gùdẹ̀ sí pápákọ̀ òfurufú èyí tí ń bẹ ní Port Harcourt. Wọ́n pe gómìnà Nyesom Wike àtàwọn yòókù rẹ̀ ni wọ́n wá gba Bọ́lá Ahmed Tinubu lálejò lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìgbà tó balẹ̀ lónìí tí ń ṣe ọjọ́rú ní pápákọ̀ òfurufú èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Rivers. Gómìnà Nyesom Wike àti àwọn tó jẹ́ ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin gbogbo pẹ̀lú àwọn alága láwọn ìjọba ìbílẹ̀ pátápátá ní ìpínlẹ̀ Rivers ni wọ́n bàtà láti lọ rèé ṣùgbà Tinubu gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ ààrẹ tún àṣẹ̀dìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyí tó kààbọ̀ tó sì balẹ̀ gùdẹ̀ sí ìpínlẹ̀ Rivers láti wá ṣiṣọ́ lójú àwọn afárá ẹlẹ́sẹ̀ èyí tí gómìnà Nyesom Wike tí ó ṣẹ̀ṣẹ̀ ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Rivers o. Àgbọ́ wípé Bọ́lá Ahmed Tinubu òun ló wọlé sọ bí elékùrọ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, nínú ètò ìdìbò tó wáyé kọjá lọ lóṣù kejì ọdún tẹ̀wá yìí, ẹni tó jẹ́ gómìnà Nyesom Wike ti wá fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ pátápátá ní àǹfààní láti jókòó sílé kí wọ́n sì máa jẹ̀gbádùn látàrí bí Bọ́lá Ahmed Tinubu ti ṣe ń balẹ̀ gùdẹ̀ sí ìpínlẹ̀ Rivers lónìí láti lọ rè ṣíṣọ lójú iṣẹ́ ńlá kan àkànṣe èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Rivers. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán èyí tí ń ṣàfihàn bí Bọ́lá Ahmed Tinubu ti ṣe balẹ̀ sí pápákọ̀ òfurufú èyí tí ń bẹ ní ìlú Port Harcourt.
Let her go now. Wait, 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 let her go, let her go, let her go.
Àwọn òṣìṣẹ́ èyí tí ń bẹ ní ilé ẹ̀kọ́ gíga gbogbo tí wọ́n ń fi ẹ̀rọ ìgbàlódé ṣiṣẹ́, ìyẹn àjọ NAAT, ló ti ń ké sí ìjọba aláṣẹ Muhammadu Buhari láti tètè wójútùú sí wàhálà tí ń bẹ láàrin àwọn òṣìṣẹ́ pẹ̀lú ìjọba àpapọ̀ lórí àìsanwó pẹ̀lú jíjẹun lówó oṣù lọ́nà tí ò tọ́ o. Àjọ yìí fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé ó kéré jù owó oṣù 5 gbáko òun ni ìjọba aláṣẹ Muhammadu Buhari kọ̀ láti sọ fún àwọn òṣìṣẹ́ èyí tí ń fi irinṣẹ́ ìgbàlódé ṣiṣẹ́ ní ilé ẹ̀kọ́ fáfitì gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ èyí tí àjọ yìí tún fi léde níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé pẹ̀lú ìwé àdéhùn èyí tí aláṣẹ Muhammadu Buhari pẹ̀lú ikọ̀ Nimi Briggs tí wọ́n fọwọ́ sí ní ìjọba aláṣẹ Muhammadu Buhari ti fọwọ́ tì dànù tí wọ́n sì kọ̀ láti tẹ̀lé o. Wọ́n pé owó oṣù bíi oṣù 5 níye òun ni wọ́n ń jẹ wọ́n, bẹ́ẹ̀ tí wọ́n tún kọ̀ láti rí pé wọ́n san owó tó ń ti àṣe àfikún sórí owó oṣù wọn èyí tí wọ́n sọ fún wọn lọ́wọ́lọ́wọ́ o. Wọ́n pé owó àfikún kan èyí tí wọ́n pè ní ìdálọ́nà 40 tó ṣẹ̀gorí àwọn oṣù òṣìṣẹ́ pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n kọ̀ láti fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ o. Ẹni tó jẹ́ ààrẹ fún àjọ NAAT, Comrade Ìbejì Nwokoma, ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ò fẹ́ bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn tàbí daṣẹ́ sílẹ̀. Ọ̀gá àgbà yìí fi ìdí rẹ̀ múlẹ̀ gbogbo iṣẹ́ pátápátá làwọn fẹ́ ṣe láti pé ìdàgbàsókè ló bá ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìbejì tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé fún ìdí èyí làwọn bẹ̀rẹ̀ sí ní gba ìjọba àpapọ̀ lámọ̀ràn láti pé àwọn òṣìṣẹ́ ni wọn ò bọ́ta kí wọ́n ṣe ìfẹ̀hónúhàn tàbí bẹ̀rẹ̀ sí ní fi iṣẹ́ sílẹ̀ láì ṣe o. Ó pé fún ìdí èyí àwọn fẹ́ kí ìjọba àpapọ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní san owó àjẹ́lẹ̀ èyí tí wọ́n jẹ àwọn òṣìṣẹ́ pátápátá. Ní pé bí ìjọba àpapọ̀ bá gbàgbé, ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ tó ń ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àdàmú Àdàmú, tòun ti ẹni tó jẹ́ akọ̀wé fún àjọ àwọn fáfitì, Abubakar Adamu Rasheed, ni wọ́n ti fọwọ́ sí ìwé tẹ́lẹ̀ wípé àfikún yóò dé bá owó oṣù fún àwọn òṣìṣẹ́ èyí tí ń bẹ ní fáfitì ní ọjọ́ 17 oṣù kẹjọ ní ọdún 2022. Àmọ́ tí dàkókò yìí níṣe ni wọ́n fi ọ̀rọ̀ rọ́ yìí sí tì sí ẹ̀gbẹ́ kan o. Ó pé fún ìdí èyí ó yẹ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n tètè mú àdéhùn wọn ṣẹ, bí bẹ́ẹ̀ kọ́ ó ṣeé ṣe káwọn òṣìṣẹ́ bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn tàbí daṣẹ́ sílẹ̀ láìpẹ́ o. Ó bẹ̀rẹ̀ sí ní ké sí ìjọba aláṣẹ Muhammadu Buhari pé àwọn owó àjẹmọ́nú kọ̀ọ̀kan èyí tí wọ́n ti kọ̀ láti san ni kí wọ́n tètè bẹ̀rẹ̀ sí ní san láìpẹ́ láì jìnnà. Àjọ UNESCO ti ń ké sí ìjọba aláṣẹ Muhammadu Buhari kí wọ́n tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí àwọn iṣẹ́ èyí tí àwọn akẹ́kọ̀ọ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, àgàgà lórí àkọ́rí iṣẹ́ èyí tó ń jẹyọ láwọn ilé ẹ̀kọ́ gbogbo nílẹ̀ Nàìjíríà o. Àjọ UNESCO èyí tí ń rí sí àṣà àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń tètè ń ké sí ìjọba aláṣẹ Muhammadu Buhari lákòókò tí wọ́n gbé ẹ̀kọ́ kan kalẹ̀ fún àwọn òṣìṣẹ́ èyí tí ń bẹ ní iléeṣẹ́ ìjọba èyí tí ń rí sí ti ètò ẹ̀kọ́ ní olúluwa Àbújá lánàá tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun. Ọ̀gá àgbà fún àjọ UNESCO èyí tí ń ṣojú fún wọn, ìyẹn Yido Yao, ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó yẹ kí ìjọba aláṣẹ Muhammadu Buhari kí wọ́n tètè mọ̀ wípé àìsí iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ní ṣe pẹ̀lú bí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ti ṣe ń kọ́ ẹ̀kọ́ èyí tí iṣẹ́ rẹ̀ ò sí lóde mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi sínú àkọ́rí iṣẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ló ti lọ tẹnubodò tí ò sì sí ní ìtàmọ́ fáwọn èèyàn láti máa ṣe o. Ó pé àwọn ẹ̀kọ́ wọ̀nyí ló ti wà ní 40 ọdún sẹ́yìn, ó pé ó sì ti pẹ́ púpọ̀, bẹ́ẹ̀ sì rèé ó ti kúrò lórí àtẹ o. Ó pé ó yẹ kí ìjọba àpapọ̀ kí wọ́n ṣe àtúnyẹ̀wò lórí àwọn àkọ́rí iṣẹ́ èyí tí bẹ láwọn ilé ẹ̀kọ́ fáfitì gbogbo, kí wọ́n sì lo àwọn ẹ̀rọ ìgbàlódé láti ti wá àfikún tí wọ́n ti ìdàgbàsókè bá ètò ẹ̀kọ́ láìpẹ́ láì jìnnà. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti fi léde wípé àrùn meningitis ló ti pọ̀ lápọ̀jù tí iye rẹ̀ sì ti tó 522 níye, àmọ́ táwọn èèyàn tó ti kú látàrí àrùn yìí ti tó 604 níye. Ìròyìn ti léde báyìí pé àjọ WHO nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti kéde wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní kó àrùn meningitis láti oṣù kẹwàá ọjọ́ kìíní ọdún 2022 títí di oṣù ọjọ́ 16 oṣù kẹrin ọdún 2023 èyí tí a wà yìí. Níbẹ̀ ló ti ń ṣàlàyé pé ó kéré jù àwọn èèyàn tó mà tó 532 níye ni wọ́n ti ní àrùn yìí, àmọ́ èèyàn tó tó bí 164 níye làwọn náà ti padà bá ìṣẹ̀lẹ̀ yìí lọ, lẹ́yìn tó wà ní ìdá 7 péré àwọn ọmọ Nàìjíríà o. Wọ́n pé àwọn ìpínlẹ̀ bíi 22 níye pẹ̀lú olúluwa Àbújá pẹ̀lú àwọn ìjọba ìbílẹ̀ bíi 71 níye làwọn náà ni wọ́n ní àwọn àrùn yìí pátápátá. Wọ́n pé àwọn ọkùnrin iye wọn ni wọ́n wà ní ìdá 67 níye, àmọ́ àwọn ọmọ kéékèèké láàrin ọmọ ọdún 1 sí ọdún 15 níye làwọn náà Ni wọ́n kó àrùn yìí o. Wọ́n pẹ́ ní ìpínlẹ̀ Jigawa nìkan, àwọn èèyàn tí wọ́n ní àrùn lára ló máa wà ní ìdá 84 níye. Ìròyìn tẹ̀wájú ó yàtọ̀ sí ìpínlẹ̀ Jigawa níbi tí èèyàn tó tó 231 níye ti kó àrùn yìí náà ní ìpínlẹ̀ Zamfara tún ní èèyàn bíi 6, ìpínlẹ̀ Yobe ní èèyàn bíi 5, ìpínlẹ̀ Benue lẹ́yọ̀ kan ṣoṣo, ìpínlẹ̀ Gombe ẹnìkan, ìpínlẹ̀ Katsina ẹnìkan, Ọ̀yọ́ ẹnìkan, Sokoto ẹnìkan bákan náà o. Wọ́n pé àwọn ní ṣiṣẹ́ púpọ̀ láti pé àwọn ti wọ́ òpin sí àrùn èyí tó ń bá ọmọ Nàìjíríà fira lápè lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ọmọ Nàìjíríà ti bọ́ta lọ sí olúluwa Àbújá láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn èyí tó lágbára ń bẹ̀, níbi tí wọ́n ti ń béèrè wípé kí gómìnà báǹkì àpapọ̀ Godwin Emefiele kó tètè kọ̀wé fipò sílẹ̀ látàrí àìsí owó náírà èyí tó gbòde kan. Wọ́n pé owó náírà tuntun èyí tí báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti pé àwọn ọmọ Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí ní lò láìpẹ́ láìjìnà tí wọ́n sì ti kó síta tẹ́lẹ̀, àmọ́ tó fa wàhálà rúkèrúdò lóṣù kejì títí di oṣù kẹta ní ọdún tí a wà yìí, ló jẹ́ pé ìjọba àpapọ̀ ni wọ́n kọ̀ láti kówó yìí síta o. Níbẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bọ́ta ní abẹ́ àbúradà ẹgbẹ́ kan tí wọ́n pè ní George Uboh Whistleblower Network ni wọ́n ti bẹ̀ sí nàka lébò sí Emefiele wípé ó kọ̀ fi yà lásán jẹ́ àwọn ọmọ Nàìjíríà. Wọ́n pe owó náírà tuntun èyí tó kó síta tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn làwọn ò rí mọ́ títí tòní o. Ẹgbẹ́ yìí lọ́bẹ̀ sí nàka lébò pẹ̀lú ohun tí wọ́n kọ sórí pátákó níbi tó pé à ń ṣe Emefiele ní okòwò tòlótòló fáwọn kan tí wọ́n sì kówó yìí mì. Wọ́n pe owó kan èyí tó mà tó 500 bílíọ̀nù náírà èyí tí Emefiele sọ pé ó wọlẹ̀ ní gbọ̀ngàn ló wà. Wọ́n pé kódà owó èyí tí ìjọba àpapọ̀ kólẹ̀ fún iṣẹ́ Anchor Borrower, níṣẹ́ ni Emefiele òun náà kọ̀ láti gbówó yìí sílẹ̀ o. Níbẹ̀ ni àwọn ẹgbẹ́ yìí ti ń nà ká lébò wípé Godwin Emefiele ló jẹ́ apànìyàn látàrí àwọn ìwà tó wù èyí tó gbẹ̀mí lọ́nu ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà lákòókò èyí tí ó kówó náírà tẹ́lẹ̀ kúrò nílẹ̀ tó sì kó owó tuntun síta o. Wọ́n pé owó tuntun yìí náà ni ò wá sí ta lọ́lọ́ báyìí lẹ́yìn ìgbà táwọn ọmọ Nàìjíríà ti jìyà oṣù 2 gbáko. Níbẹ̀ ni ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà bọ́ta lólùwà Àbújá níbi tí wọ́n ti bẹ̀ sí nà ká lébò pé kí dọ́dọ́gbọ̀n kí àwọn ọlọ́pàá kí wọ́n tètè lọ fọwọ́ òfin fún Godwin Emefiele, ẹni tó jẹ́ adarí fún báǹkì àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, kí wọ́n sì fìyà èyí tó tọ́ jẹ́. Àmọ́ àwọn ọlọ́pàá, àwọn ọmọ ológun pẹ̀lú àjọ DSS ni wọ́n yí iléeṣẹ́ báǹkì àpapọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà ká èyí tí ń bẹ lólùwà Àbújá o, láti pé kò sí wàhálà, ìjà tàbí ìdààmú níbẹ̀. Ẹ wo díẹ̀ nù fọ́nrán èyí tó ń ṣàfihàn báwọn èèyàn ti ṣe bọ́ta na pátákó lọ́wọ́ ní olúluwa Àbújá. Iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kaduna lánàá tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun ti fìdí rẹ̀ múlẹ̀ báyìí pé ó kéré jù àwọn afurasí tó tó bí 350 níye lọ́wọ́ àwọn ti bà lórí àwọn ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú dídàlúrú àti ẹ̀sùn ìgbésùmọ̀mí ní ìpínlẹ̀ Kaduna o. Ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ ní iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Mohammed Jalige, ó fi ìdí rẹ̀ múlẹ̀ lánàá ní ìpínlẹ̀ Kaduna lákòókò tí ń bá oníròyìn sọ̀rọ̀. Ó pé ogunlọ́gọ̀ wọn lọ́wọ́ àwọn bá lákòókò tí àwọn ọlọ́pàá bínú tán tí wọ́n sì bọ́ta pé ọwọ́ àwọn gbọ́dọ̀ bá àwọn afurasí àwọn tí ń dàlú láàmú tí wọ́n sì ń wu ìwà ìgbésùmọ̀mí tí wọ́n ń gbẹ̀mí lẹ́nu ẹni o. Wọ́n pé ẹgbẹ́ kan tí wọ́n pè ní Sarasuka èyí tí ń fa wàhálà púpọ̀ ní ìpínlẹ̀ Kaduna lọ́wọ́ àwọn kọ́kọ́ bá kọ́wọ́ àwọn tó bá àwọn yòókù. Látẹnu ọ̀gá àgbà Jandike, ó tẹ̀wájú pé ogunlọ́gọ̀ àwọn nǹkan burúkú làwọn bá lọ́wọ́ wọn bíi oògùn olóró, àwọn ìbọn pẹ̀lú àwọn nǹkan míì bíi ọ̀dá, ọ̀bẹ àti nǹkan tó burú jáì. Wọ́n pé kódà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ń bẹ lọ́wọ́ wọn, ọ̀kadà, kódà tó fi dérí ọkọ̀ márúwá pẹ̀lú ohun tó tún ní ṣe pẹ̀lú kọ́kọ́rọ́ tí wọ́n fi ń wọlé onílé láì ṣe pé wọ́n mú kọ́kọ́rọ́ òǹtọ̀hún gangan. Wọ́n pe ọ̀gá àgbà Jàdíkè ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn sì ń ṣiṣẹ́ ìwádìí lórí ọ̀pọ̀lọpọ̀ tọ́wọ́ bà Àmọ́ àwọn kan làwọn ti gbé lọ sílé ẹjọ́ fẹ̀ǹkàn tẹ́lẹ̀ o. Ó pé àwọn ṣetán láti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìwádìí láti rí pé ọwọ́ bá àwọn yòókù tí wọ́n sì wà nínú iṣẹ́ láabi èyí tó wà lóde. Ẹwọ́ díẹ̀ nù fọ́nrán níbi tí ọ̀gá àgbà Jalige tó ti ń sọ̀rọ̀.
Snatching mobile phones and other valuables with knives and other dangerous weapons. The group had on a few occasions stabbed in an attempt to rob them of their valuables. The police also said that while parading the suspects, the command's public relations officer, Mohammed Jalige, said dangerous weapons, including knives, scissors, as well as stolen phones, vehicles, and motorcycles, were recovered from the suspects. Some of the suspects have been charged to court, while others are undergoing discreet investigation, after which they will also be charged to court.
Determination of our personnel has yielded a positive result with the arrest of over 350 suspects and the recovery of the following exhibits. 1. Illicit drugs, 57 bags of dry leaves, suspected to be Indian hemp, which is equivalent to 1,710 kilograms. Snatched GSM phones, knives, scissors, cut gels, master keys, vehicles, and motorcycles of different brands.
Arákùnrin kan, Ọlálékan Ọ̀kẹ́owó, tí ò ju ọmọ ọdún 53 lọ, òun ni ẹnìkan ti wọlé rẹ̀ tó sì gún lọ́bẹ pa o. Ìròyìn ti léde pé Ọlálékan Ọ̀kẹ́owó làwọn kan gbẹ̀mí rẹ̀ sí inú ilé àkọ́kù èyí tó ń gbé tí ń bẹ ní Salvation Estate ní ìlú Owódé ní Àjà ní ìpínlẹ̀ Èkó. Mo pe olóògbé Ọlálékan Ọ̀kẹ́owó ló fi ọmọ bíi 7 sílẹ̀ pẹ̀lú àwọn ìbejì tí ò tí ju ọmọ oṣù 7 lọ o. Ìròyìn ṣàlàyé pé ní dédé aago 1 òru làwọn atiláwí wọlé rẹ̀ wá ní ọjọ́ Sunday lákòókò tí ń sùn, tí wọ́n sì gún lọ́bẹ pa. Aya arákùnrin olóògbé Ọ̀kẹ́owó ló jẹ́ ṣàlàyé fáwọn oníròyìn pé ọkọ òun Ọ̀kẹ́owó ló máa ń ṣe àwọn iṣẹ́ kéékèèké láti mú wálé fún àwọn. Ó pé kódà ó sùn lé, àmọ́ àwọn àtìláwí wọlé wá, wọ́n sì gbẹ̀mí lẹ́nu rẹ̀. Arábìnrin Títílayọ̀ ṣàlàyé fáwọn oníròyìn pé ọkọ òun Ọ̀kẹ́owó pẹ́ wọlé lóòótọ́, àmọ́ ní àkókò tó wọlé ní dédé aago 11 alẹ́ lòun ṣàkíyèsí pé ó jẹun ó sì sùn. Ó pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn lòun bẹ̀rẹ̀ sí ní gbọ́ tẹ́nìkan mú wọlé tó sì mú ọ̀bẹ dání. Ó pé ọkọ òun bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ pé kó ń tọ̀ òun kó má gbẹ̀mí lẹ́nu òun, àmọ́ ṣàdé tí kóun tó bọ́ta lòun rí pé ọkọ òun ti wà nínú àgbàrá ẹ̀jẹ̀. Ó pé ọpẹ́lọpẹ́ àwọn ará ilé èyí tó gbé délé ìwòsàn, àmọ́ síbẹ̀síbẹ̀ lẹ́yìn ilé ìwòsàn ẹlẹ́ẹ̀kejì ó padà jọlọ́run nípè ní òru mọ́júmọ́ ní dédé aago 3 àárọ̀ ọjọ́ kejì. Nínú ọ̀rọ̀ arábìnrin yìí ló ti ń ṣàlàyé pé ẹni tó ní ilé àkọ́kù táwọn ń gbé ó ti pa láṣẹ tẹ́lẹ̀ kí àwọn tètè kúrò ní ilé táwọn wà báyìí o. Ó pé ohun tó ń bà wọ́n lọ́kàn jẹ́ ní bóun yóò ti tọ́jú àwọn ọmọ méjèèje tí ń bẹ lọ́wọ́ òun àti àwọn ìbejì tí ò ju ọmọ ọdún 7 lọ. Arábìnrin Títílayọ̀ ní ò ju ọmọ ọdún 40 lọ pẹ̀lú ẹyọ kan lórí. A gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn ọlọ́pàá sọ pé àwọn ti ń ṣe báyìí láti pé ọwọ́ àwọn tètè tẹ àwọn àtìláwí tí wọ́n gbẹ̀mí lẹ́nu arákùnrin Ọ̀kẹ́wò Ọlálékan. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, arákùnrin kan èyí tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò tó ń dúró wámúwám lẹ́yìn ẹni tí ó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ ní abẹ́lé ní orílẹ̀-èdè Uganda ló ti gbẹ̀mí lẹ́nu ọ̀gá rẹ̀. A gbọ́ wípé arákùnrin Charles Okello Engola ló gbẹ̀mí lẹ́nu ọ̀gá rẹ̀ tí ó jẹ́ mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣiṣẹ́ lábẹ́lé o. Ìròyìn ti léde báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ wàhálà tó wáyé ní orílẹ̀-èdè Uganda ló bẹ̀rẹ̀ sí ní fi ojú mímu hàn báyìí pé ìṣẹ̀lẹ̀ yìí ó wáyé lẹ́yìn ìgbà tí òṣìṣẹ́ yìí pẹ̀lú ọ̀gá rẹ̀ bọ́ta láti máa lọ síbì kan o. Wọ́n pé ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ tẹnifẹ̀ẹ́ tó tún jẹ́ ọ̀gá àgbà àti ẹni tó fẹ́ léde fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Uganda, Fred Enanga, ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni Colonel Charles Okello Engola tí ó jẹ́ mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Uganda ní òṣìṣẹ́ tó wà lẹ́yìn rẹ̀ tó sì ń dúró gbámgbám gẹ́gẹ́ bí òṣìṣẹ́ elétò ààbò ló gbẹ̀mí lẹ́nu rẹ̀.
Ó pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí ó yìnbọn yìí sókè tó sì gbẹ̀mí lẹ́nu ọ̀gá rẹ̀, lòun náà tún gbẹ̀mí lẹ́nu ara rẹ̀. Ó pé ó sá àsálà fẹ́mi ara rẹ̀ àkọ́kọ́, bẹ́ẹ̀ sì ló lọ sí ilé ìtajà kékeré kan. Níbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ìjọba kọ̀ láti sanwó oṣù fóun, wọ́n sì ń fi ìyà jẹ òun lọ́nà tí ò tọ́. Arábìnrin kan tí a pè ní Anna, tí ò ju ọmọ ọdún 29 lọ, ló ti pa ọmọ rẹ̀ ọ̀yẹn ọmọ ọdún 5 péré Yusuf pẹ̀lú àdá ní orílẹ̀-èdè Egypt. Bákan náà ó bọ́ ọmọ yìí, ó sì jẹ orí rẹ̀. Ìròyìn ti léde pé ọwọ́ ọlọ́pàá èyí tí ó tẹ arábìnrin Anna ni wọ́n ti ṣe àkíyèsí pé lóòótọ́ òkú ọmọdékùnrin Yusuf ń bẹ nínú bọ́kẹ̀tì èyí tó gbé sí, ìyẹn ike balùwẹ̀, ń bẹ sì rè ní ilé rẹ̀. Wọ́n pe ẹni tó jẹ́ ẹ̀gbọ́n fún arábìnrin ló sọ fún àwọn ọlọ́pàá pé òun rí òkú ọmọ àti òun kan nínú ibi tí ó gbé sí, bẹ́ẹ̀ sì rèé ó ti sè é, ó sì ti jẹ o. Arábìnrin Anna ó ṣàlàyé fún àwọn ọlọ́pàá pé lóòótọ́ lòun mú ọmọ òun tóun sì pa, bẹ́ẹ̀ lòun bọ̀ jẹ. Ó pé díẹ̀ lára ẹ̀yà orí rẹ̀ lòun bù jẹ pẹ̀lú àwọ̀ ara rẹ̀ díẹ̀ o. Wọ́n pé iṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá fi ìdí rẹ̀ múlẹ̀ pé arábìnrin Anna ni ó ní wàhálà pẹ̀lú àìsàn tó ní ṣe pẹ̀lú ọpọlọ fún ìgbà díẹ̀ kó di pé ó gbẹ̀mí lẹ́nu ọmọ rẹ̀. Wọ́n pé Anna ṣàlàyé fún àwọn ọlọ́pàá pé kò wù láti pa ọmọ òun, àmọ́ látàrí àrùn ọpọlọ èyí tóun ní òun ló ṣe àkóbá nàlà fún òun. Ẹni tó jẹ́ ọkọ rẹ̀ tẹ́lẹ̀ ló jẹ́ wípé ìyẹn náà gbìyànjú láti lọ wo òkú ọmọ náà, àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá kọ̀. Wọ́n pé Anna ló ti fi ọkọ rẹ̀ sílẹ̀ fúngbà díẹ̀ látàrí àwọn nǹkan kan pẹ̀lú míì tí wọ́n kọ̀ láti fi léde. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Golden Eaglet Nduka Ugbade ó ti fìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ kòtò gìrìwò ló wà nínú ikọ̀ ti Golden Eaglet báyìí táwọn sì lè ṣiṣẹ́ láti pé àwọn tètè di padà. Ó pé kí ìdíje kó tó bẹ̀rẹ̀ lónìí wípé àwọn yóò ṣiṣẹ́ láti rí pé ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà Golden Eaglet ni wọ́n fàgbà hàn ti orílẹ̀-èdè Morocco lónìí nínú ìdíje èyí tí wọ́n yóò gbà o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ikọ̀ orílẹ̀-èdè Golden Eaglet ni wọ́n fàgbà hàn ti Zambia nínú ìdíje tó wáyé ní ọjọ́ Sunday pẹ̀lú àmì 1-0. Wọ́n pé àmọ́ lónìí wọn yóò máa wákò pẹ̀lú ti Morocco láti rí i pé wọ́n tètè kẹsẹ̀ járí wọ ìpele ẹlẹ́ẹ̀kẹta èyí tó kàn. Nínú ìròyìn eré ìdárayá míì, agbá àárín gbùngbùn tẹ́lẹ̀ rí fún ikọ̀ Tottenham Jamie O'Hara ló ti bẹ̀rẹ̀ sí ní pé ìpè báyìí pé kí wọ́n tètè yọ ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá Frank Lampard. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí Jamie O'Hara òun ló pe ẹni tó ní ikọ̀ agbábọ́ọ̀lù ikọ̀ Chelsea Graham Potter láti tètè yọ agbábọ́ọ̀lù akọ́nimọ̀ọ́gbá Frank Lampard kúrò nínú ikọ̀ Chelsea gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ikọ̀ Chelsea ni wọ́n ti fi apẹ̀rẹ̀ mọ́mí ìyà báyìí lọ́wọ́ ikọ̀ ti Arsenal nínú ìdíje tó wáyé níbi tí wọ́n ti nà wọ́n pẹ̀lú àmì 1-1, àmì 3-1. Ìròyìn fi léde wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lé pé wọ́n ti nà wọ́n ní ẹ̀ẹ̀mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìdíje tí ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹni tó jẹ́ agbábọ́ọ̀lù Jamie O'Hara ó pé iṣẹ́ èyí tí Lampard ṣe lòun ò rí túmọ̀ sí bẹ́ẹ̀ kí wọ́n tètè yọ kó lẹ́nu iṣẹ́ láìpẹ́ láì jìnnà. Ó pé Lampard tó wà níbẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fìdí ẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti lé akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí Thomas Tuchel àti Graham Potter kò lẹ́nu iṣẹ́, wípé kí wọ́n tètè wípé wọ́n lé Lampard náà kò lẹ́nu iṣẹ́ láti pé òun ò rí iṣẹ́ kan pàtó èyí tí ó ń ṣe. Bẹ́ẹ̀ bá gbàgbé, ikọ̀ Chelsea òun ni wọ́n fi ẹgbà ìyà pẹ̀lú pàṣán ni wọ́n fi nà ní ọjọ́ Sunday ní àná lẹ́yìn ìgbà tí wọ́n nà wọ́n pẹ̀lú láàmì kan láàmì 3-1. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tàbí wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó jẹ́ nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Aláṣẹ Buhari yóò tẹkọ̀ létí re ilẹ̀ Gẹ̀ẹ́sì láti lọ bá ọba Charles ẹlẹ́ẹ̀kẹta ṣe àjọyọ̀ bí yóò ti ṣe gba ọ̀pá àṣẹ. Aláṣẹ tuntun àṣẹdìmọ̀yàn lórílẹ̀‐èdè Nàìjíríà ti balẹ̀ sí ìpínlẹ̀ Rivers láti ṣọ lójú iṣẹ́ àkànṣe níbẹ̀. Àjọ àwọn òṣìṣẹ́ Tí ń lo ẹ̀rọ ìgbàlódé ní ilé ẹ̀kọ́ gíga gbogbo kìlọ̀ fún ìjọba láti tètè ṣe àfikún owó oṣù wọn pẹ̀lú ìdá 40. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín pé òṣìṣẹ́ elétò ààbò kan ló gbẹ̀mí lẹ́nu alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ lábẹ́lé lórílẹ̀‐èdè Uganda. Àtúnwá fún yín pé arábìnrin kan ló ti gbẹ̀mí lẹ́nu ọmọ rẹ̀ tó sì ṣe é bẹ́ẹ̀ ló bọ́ jẹ ní orílẹ̀‐èdè Egypt. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín pé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Golden Eaglets orílẹ̀‐èdè Nàìjíríà ti ṣèlérí láti dí àlàfo gbogbo èyí tó wà nínú ikọ̀ Eaglets kí ìdíje kó tún bẹ̀rẹ̀ lónìí. Àtúnwá fún yín bákan náà wípé agbáàrin gbùngbùn tẹ́lẹ̀ rí fún ikọ̀ Tottenham, ìyẹn Jamie O'Hara, ti béèrè fún dídá akọ́nimọ̀ọ́gbá Lampard dúró lẹ́nu iṣẹ́ lẹ́yìn ìgbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea fi apẹ̀rẹ̀ bu omi ìyà mu lánàá alánàá ní ìdíje èyí tó wáyé o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun òun náà lórúkọ tèmi. Títí gbà míì, ẹ̀já tún pàdé.